Ojúbà Olódùmarè, ọba kọ́dá, ọba ṣẹ̀dá, ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì omi. Mo ṣèbà àwọn irúnmọlẹ̀ wa, ìbà àwọn òrìṣà wa pátápátá, mo ṣèbà wọn, mo ṣèbà àwọn tẹ́lẹ̀dùmarè gbélé ayé lé lọ́wọ́. Mo ṣèbà, mo ṣèbà bàbá, mo ṣèbà yèyé, mo ṣèbà àwọn àgbààgbà 16 tó dilé ayé mú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré fi fóònù mi sí do not disturb, mo ti gbàgbé. Mo ṣèbà everybody, mo ṣèbà ẹ̀yin ìyá mi àti bàbá mi tẹ́ máa máa wò mí ní àsìkò yìí. Ẹ rí pé mi tí ì fi caption sí ètò yìí. Ó tó jẹ́ mẹ́ta. Ṣé dáadáa lẹ wà? Ṣé week yín lọ dáadáa? Ọ̀sẹ̀ ayọ̀ ni ó máa jẹ́ fún gbogbo wa. So mo kàn fẹ́ sáré ṣe fídíò kékeré yìí torí mo busy díẹ̀. In fact, mi ìwà mo ń ṣiṣẹ́ ni, but mo kàn fẹ́ máa fi òkò kan pẹyẹ méjì. Ilé ni mo ti ṣiṣẹ́ lénìí, àlọ́ mi lọ bí iṣẹ́ lénìí, ilé ni mo ti work from home ni mo ṣe lénìí. But nǹkan tí mo fẹ́ bring sí attention wa lélẹ̀. Ẹ rántí show mi tí mo ṣe last time? Show yẹn, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi Ajé Alexandra. Èmi náà kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Ẹ ṣé. Bàbá mi Awóyẹmí, mo kí yín sà. Bàbá mi tòótọ́. So mo kàn fẹ́ sáré ṣe show yìí because tẹ́ bá rí show mi tí mo ṣe last time, bàbá mi Ayọ̀ Ifáọlá, ẹ káàbọ̀ sà. Mo sọ wípé torí pé ìyá Tani Olohun ti bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ Tani Olohun, pé mi ò ní fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tani Olohun mọ́, pé ká wo nǹkan tí àwọn alágbára tó fẹ́ ṣe. Ṣe understand? So number one, wọ́n claim wípé ẹ̀bẹ̀ tí ìyá Tani Olohun bẹ̀, òun ni wọ́n fi fún Tani Olohun ní bail tó wà rí a little bit reasonable, because as far as I'm concerned náà, bail tó fún Tani Olohun kò sì wà fair compare sí bail tí wọ́n fún àwọn tó jẹ́ wípé àwọn gangan ni ọlọ́rọ̀. Ṣó ti yé yín? So but wọ́n ń sọ̀rọ̀ kiri, gbogbo àwọn people yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa share show náà kó lè kàn wọ́n lára. Wọ́n ń sọ̀rọ̀ kiri, wọ́n ní torí ẹ̀bẹ̀ tí ìyá Tani Olohun bẹ̀, òun ni wọ́n fi fún wọn ní bail condition tó wà reasonable. Mo rò pé gbogbo ẹ̀yin olóye, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin náà bá bí gbogbo ẹ̀ ṣe ń lọ yẹ ẹyọ kan. But to me, èmi ò fẹ́ believe ọ̀rọ̀ yẹn. Mo believe wípé ó dà pé èmi believe wípé based on the fact wípé àwọn lọ́ọ̀yà Tani Olohun wọ́n ti file, because wọ́n ti file before kí ìyá Tani Olohun wá bẹ̀bẹ̀ pé kọ́njọ́ kọ́ bá wọn reduce bail condition, àti pé àwọn ẹnu tún ti ń kùn wọ́n pé ah ah, báwo lẹ ṣe máa fún àwọn tó commit ẹ̀ṣẹ̀ gangan ní bail báyìí, tẹ máa fún èèyàn tó jẹ́ pé ó kàn gbé lórí péèjì ẹ̀ ní bail tó gàràgàrà? Because mi ní parọ́ fún yín, àwọn people yìí wọn ò fẹ́ ká sọ̀rọ̀ mọ́, wọn ò fẹ́ káwọn oníṣẹ̀ṣe sọ̀rọ̀ mọ́. Kò dẹ̀ sẹ́ni tó lè ní kémi má sọ̀rọ̀, kò possible, kò possible. Mo respect ìyá Tani Olohun gidigidi gan because abiamọ ni wọ́n, abiamọ lèmi náà, mi ò dẹ̀ mi mo dẹ̀ mọ bó ṣe ń feel, ṣe understand? Ìyá Tani Olohun tó bẹ̀bẹ̀, òun ló máa jẹ́ kí n reduce èébú sí àwọn people yìí when it comes to ọ̀rọ̀ Tani Olohun nìkan ni. Ẹ bá mi asterisk ẹ o. When it comes to ọ̀rọ̀ Tani Olohun, every other thing ò ṣáà kàn ya Tani Olohun, kò dẹ̀ kan Tani Olohun. Bí irúnsìn tí wọ́n bá bú òrìṣà wá ń sìn, tí èyí tó pe rẹ̀ ní àáfàá sàkámà àbí sàkámàjè tó ti sọ̀rọ̀ sáwọn òrìṣà wa, mò ń bọ̀ wá fún èyí tó àlìfùfù náà, ìyẹn náà mo ẹ mọ̀ pé mo sọ fún yín, mo ní wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè tajà wọn Láì dárúkọ ìṣẹ̀ṣe, mo dé àwọn people ìṣe kọ́kàn preach straight. Ẹ mọ̀ kọ́ preach straight, kọ́ má dárúkọ oníṣẹ̀ṣe. Ẹ má sọ pé ẹ ṣe rí kọ́ tiẹ̀ máa sọ pé káfìrí, because àwọn ò ń ṣe káfìrí, ṣe understand? Káfìrí ló wà nínú ìwé wọn tán gbé wá fún wọn, ṣe understand? Káfìrí ló wà níbẹ̀. Kọ́ máa dárúkọ káfìrí, kọ́ má dárúkọ ìṣẹ̀ṣe, àbí kọ́ má dárúkọ òrìṣà, àbí kọ́ má sọ pé irúnmọlẹ̀. Ẹ lè rí wọn, ọjà wọn ò ní tà, wọn ò lè tà. Ẹ káàbọ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín. Ẹnìkan ipa ohùn mọ́ agogo. Ẹ ṣé bàbá mi, wọ́n ti ẹ̀ pàtì tó bá pa ohùn mọ́ agogo everybody, kò ń ṣe èmi tí ìyá bí tó fọ̀já àrùn pọ̀. Èmi ọmọ bẹ́ẹ̀dì yẹ kú àtàlà lọ abẹ́ ti pa mí lóhùn ni. Ẹ ti ẹ fẹ́ àbí ẹ̀yin gangan lóhùn yín máa kú ibi in the process. Tẹ bá ti ní pé kí n má sọ̀rọ̀ mọ́, ẹ̀yin gan lẹ̀ ní rọ̀rọ̀ sọ mọ́. Ṣó ti yé yín? Now, wọ́n wá ń sọ wípé ẹ̀bẹ̀ tí ìyá Tani Olohun béèrè kò tí ì tó, kọ́ tó bá tún ń bọ̀, kó tún so family ọkọ wọn dání mọ́ aṣọ káwọn náà túbọ̀ ṣe ti rí àwọn bíbò yìí. Ẹ máa wo fíìmù yẹn o, mi ì fẹ́ sọ ọ̀rọ̀ púpọ̀ lọ síbi bẹ̀yẹ. Ẹ máa wo fíìmù tí wọ́n ń play. Wọ́n ti dé, wọ́n ti ń tẹ red red. Àwọn wèrè, orúkọ tó ń pè yín lẹ́ ń jẹ́ ẹlẹ́ẹ̀kì ń ṣalákatakítí, ẹ̀dẹ̀ ń hùwà alákatakítí. Mi ì dẹ̀ bu yín o. Ṣé mo bú yín báyìí? Mi ì tí bú yín lọ́sàn-án yìí o, àbí mo bú yín? But ẹ kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. That's just the problem. Òótọ́ ọ̀rọ̀ báyìí ó korò, but ẹ̀yin máa ń fẹ́ sọ̀rọ̀. Now, nǹkan tí mo wá fẹ́ address lélẹ̀, mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ Tani Olohun. As a matter of fact, nǹkan tí mo rọra fẹ́ sọ yẹ òun ni pé ẹ jẹ́ ká máa wo fíìmù yẹn lọ. Wọ́n ti ní pé kí ìyá Tani Olohun tó bá tún ti ń bọ̀ again nílọrin, pé kó tún mú àwọn family ọkọ wọn dání, tó jẹ́ bàbá family bàbá Tani Olohun, kó mú dání, pé ẹ̀bẹ̀ tí ìyá bẹ̀ yẹ kò tí ì tó. Gbogbo rolling tí ìyá yẹn roll ní orí ilẹ̀ ńlẹ̀ yẹn kò ì tó, kó tún mú àwọn bàbá mi ìwà tó máa wá bá wọn roll sí. Tó ìyá, mo mọ̀ pé ìyá náà ti gbọ́, mo dẹ̀ mọ̀ pé ìyá náà mọ̀ ṣe arrangement bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀. Èmi ò ní sọ fún ìyá pé ìyá, báyìí ló yẹ kẹ́ ṣe, kò yẹ kẹ́ ṣe báyìí. That is none of my business, ṣe understand? Now, èyí tó bá yẹ ká sọ̀rọ̀ lé lórí, because of pé this issue is a public issue, kò sí bàbá ńlá kú bàbá anybody tó máa sọ pé káwa máa sọ. Tá bá respect ìyá Tani Olohun based on her decision, a ṣe torí páwa jẹ́ ọmọ ọkọ Yorùbá ní ọmọ ọkọ kóòtù òjíire. Ṣó ti yé yín? Kì í ṣe ẹ̀yin lẹ máa sọ fún wa pé ká má sọ̀rọ̀. They are my brother Kenny àbí my sister ni, clout chaser ni wọ́n. Gbogbo wọn wá, ó wà so fún gbogbo wọn kún lórí social media bí tẹ́ bá ń lọ báyìí, ọ̀hún wá jẹ́ ká ráwọn èèyàn gidi gan wò mọ́ lórí social media. Ó tiẹ̀ wá sú mi. Tẹ́ bá máa scroll báyìí, àwọn ni àtẹ̀yí tó tí ò mọ rí pé inú àti kan ló wá tó ṣe fídíò kan láìpẹ́ yìí tó sọ pé Ọ̀rúnmìlà ò exist. Mo sì ń bọ̀ wá bà tó sọ pé Ọ̀rúnmìlà ò exist. As a matter of fact, mi tiẹ̀ ní ìdí láti bá yẹn sọ. Mo ti sọ pé àwọn kúkú kónú wọn mi ní máa bá wọn sọ̀rọ̀, àwọn bàbá wọn ni. Ṣé ti understand? These people, they are so cunning, they are hypocrites like that. Wọ́n á máa fi gígùn yín lójú báyìí, wọ́n á dẹ̀ máa sọ fún yín pé kẹ́kàn Dubai, kẹ́dúró báyìí, igi tó fi ń gún yín yẹ, kẹ́dẹ̀ rọra gbà bẹ́ẹ̀. Ọ̀ tẹ́ bá fẹ́ ṣe ti yín padà, ẹ má jẹ́ kí igi yẹ kó kàn àwọn lójú, ẹ kàn rọra point igi yẹ. Ẹ understand nǹkan tí mò ń try láti sọ? Nǹkan tèmi fẹ́ address ń sìn nìyẹn. You Muslims, I'm talking to all Muslims, all of you that are practicing Islam ní Nàìjíríà, ẹ̀yin ni mò ń bá wí, tó jẹ́ wípé ẹ̀ ń demonize ìṣẹ̀ṣe. Gbogbo yín pátá tẹ́ ń demonize ìṣẹ̀ṣe, tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn àdáyébá, ẹ̀sìn tí a bá lọ́wọ́ àwọn baba ńlá kú baba kí wọ́n tó gbé Ìsìlámù wá, because mo rí wípé a lot of you are ignorant, you are illiterate when it comes to the history of Nigeria, because bàbá yín tó jẹ́ Àlìfùfù, ìkan lára àwọn bàbá yín, kò tiẹ̀ mọ̀ wípé Nigeria was amalgamated ni. Kò mọ̀ wípé the name Nigeria, wọ́n kó àwọn countries kan jọ, àwọn nations kan jọ ló fi jẹ́ Nigeria. That man does not even know the history, how Nigeria came to existence, because tó bá jẹ́ wípé Àlìfùfù mọ history bí Nigeria ṣe wá into existence, kò ní máa sọ wípé ẹ ìjọ wo ni ìjọ ẹ ok pé àwọn tó jẹ́ pé Ìlọrin lòun ń sìn, àwọn bàbá bàbá òun wá láti bóyá Sokoto ọ̀ bóyá Mali. Ó wá sọ pé ẹ̀hẹ́, ẹ̀yin tẹ́ wá ń claim, ẹ̀yin Yorùbá tẹ́ wá ń sọ pé ẹ wá látọ̀yọ́, ẹ wá látọ̀yọ́, ìjọ wo ni Nàìjíríà dé? So Àlìfùlání ò mọ̀ wípé even ordinary Ọ̀yọ́, Ọ̀yọ́, mi ò sọ Ilé Ifẹ̀ o, mi ò sọ Ilé Ifẹ̀ tó jẹ́ origin wa o, Ọ̀yọ́ nìkan, kò mọ̀ pé Ọ̀yọ́ kò ń ṣe ẹgbẹ́ babaláku bàbá Nàìjíríà. Kò, they are so illiterate that they don't even want to be educated. They just come out on social media and say stuff that they don't even have an idea about. How on earth will you be classifying Nigeria as a nation? Nigeria is just a country tó kó nation oríṣiríṣi papọ̀, tó ní date tí wọ́n amalgamate ẹ̀. Ṣé ìgbà tí Nàìjíríà bẹ̀rẹ̀ existence ni àwa Yorùbá bẹ̀rẹ̀ existence wa ni? Eh? So they don't know anything. And the problem now is that they want us to accept their own narrative. Bí mo ṣe wà yín sìn, ìyá tó bí mi àti bàbá tó bí mi, òun ló mọ ìpìlẹ̀ mi, òun ló mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà táwọn lóyún mi. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, bàbá mi Olúmídé. Òun ló mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà táwọn lóyún mi. Bàbá mi àti ìyá mi ló mọ̀gbà tí mo bẹ̀rẹ̀ sí ní rá, tó mọ̀gbà tí mo bẹ̀rẹ̀ sí ní rìn. Ṣó ti yé yín? Èèyàn kan wá wá láti ìta tó wá mọ̀ mí nígbà tí mo ti pé 18 years, ó wá gbé pẹ̀lú wa fún like 2 years or 3 years, ó wá ló fẹ́ máa sọ story ilé ayé mi. Ó wá ń sọ story ilé ayé mi. Àwọn bàbá mi àti ìyá mi wá ń sọ fún ẹ pé irọ́ o, bí story ilé ayé ọmọ yìí ṣe rí kọ́ nìyẹn o. Or kó wá máa sọ story ilé ayé mi fún mi. For instance, hey, let me put it that way, ìwọ wá gbé pẹ̀lú wa for 2 years, ó wá fẹ́ máa sọ story ilé ayé mi fún mi torí pé o ti gbé pẹ̀lú wa fún 2 years. Ẹ máa gbọ́ scenario yẹn o. Ṣùgbọ́n àwọn ìyá mi àti bàbá mi dẹ̀ ti sọ story ilé ayé mi fún mi láti ìgbà tó ń lóyún mi títí tí mo fi pé 18 years kí ìwọ tó wá gbé pẹ̀lú wa. Ó wá gbé pẹ̀lú wa ní at 20 years of my life, ìwọ wá ń sọ fún mi, ó wá ń sọ story ilé ayé mi. Mo wá sọ fún ẹ pé no, nǹkan tí bàbá mi sọ fún mi kọ́ nìyẹn. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ dé, tó ṣẹ̀ṣẹ̀ wọnú family wa wá, ṣó ti yé yín? Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní wá gbé pẹ̀lú wa just 2 years ago, ó wá ń try láti sọ fún mi pé gbogbo nǹkan táwọn bàbá mi, because I think I need to be doing all these little little scenarios, case studies, bóyá ó máa understand, because I don't understand. It's like they don't have the ability to comprehend stuff easily. They lack ability to comprehend something that is very simple. Or kó jẹ́ wípé wọ́n mọ̀ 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 mọ̀. To me, èmi believe pé wọ́n mọ̀ kíní, but because of narrative tí wọ́n fẹ́ máa propagate, òun ló ṣe mọ̀ọ́mọ̀ máa ṣe bí ẹni pé wọ́n mọ̀. Now, mo wá sọ fún yín pé nǹkan tí bàbá mi àti ìyá mi sọ fún mi kọ́ nìyẹn sẹ̀. Bàbá mi àti ìyá mi sọ fún mi pé ọmọ oṣù 10 ni mo wà nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní rìn. Ìwọ sọ pé no, ọmọ ọdún 2 ni, in fact mi tètè rìn, whereas ò dẹ̀ tí ì sí nílé wa nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní rìn. Bí ọ̀rọ̀ àwọn people yìí ṣe rí nìyẹn. They want us to believe the fake story of Adam and Eve tí wọ́n gbé fún wọn nínú ìwé wọn. Wọ́n wá Fẹ́ ká wàá sọ story tí àwọn bàbá ńlá bàbá ti wá sọ fún wa pé irúnmọlẹ̀ ni Olódùmarè kọ́kọ́ dá wá sílé ayé. Through àwọn irúnmọlẹ̀ yìí là wá fi bẹ̀rẹ̀ sí ní exist. Wọ́n fẹ́ ká má gbàgbé. Now let me explain, let me ask you something. Ẹ̀yin mùsùlùmí, mi ní bú, mi ní fi bẹ́ẹ̀ bú yín lọ́sàn-án yìí. Let's be serious. Mi ní pè yín ní alákatakítí ọ̀ olóṣùkà. Now, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin Islam, ẹ̀yin ará Islam, let me put it that way. Tẹ́ bá bú mi nìkan, èmi náà máa ṣe tèmi padà. Ẹ má bú mi. I'm not doing calling show. I don't even have the time. Mo kàn fẹ́ sáré ṣe, mo wà lórí kọ̀ǹpútà. Tẹ́ bá fẹ́ kí n fi hàn yín, I'm working. I said I'm working from home. If you want me to show you that I'm working from home, I'm not joking. Look at my computer right here. You see, I'm working from home. Mo kàn fẹ́ sáré ṣe eléyìí ni. I'm going back to work now. Torí tí n bá ti ń ṣiṣẹ́ lé, mi kì í observe break torí pé lé mo wà. So break mi òun lèmi observe yìí. Now, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. We are not saying that you should not believe your book, okay? Go ahead and believe the story of Adam and Eve, àbí Ádámù àti Éfà, àbí Àwáwù lẹ́yìn máa ń pe tiyín. Èmi ò sọ pé kẹ́ má believe. Our own is that our own. Ṣó ti yé yín? Ẹ fi tiwa lè bẹ́ẹ̀. Ẹ olóòórùn ni wá. Ẹ à ń tapo sí. Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, ẹ bá ń tẹ love and like o, tó lódà ìpọ́n ti ń flag o, even though bá a ṣe bú wọn. Ṣó ti yé yín? Èmi ò ní kẹ́ má gbà, kẹ́ má talk about ìwé tán fún yín yìí gan. Inú ìwé yẹn gangan ni wọ́n ti sọ. Ẹ má flag now. Ẹ behave ara yín, kẹ́ tiẹ̀ kẹ́ gbọ́, kẹ́ wá kọ́gbọ́n. Ẹ behave ara yín. Tẹ́ bá dẹ̀ fẹ́ kọ́, ẹ lọ, ẹ jẹ́ káwọn tó fẹ́ gbọ́ gbọ́. Ẹ má flag, ẹ jọ. So now, inú ìwé yín tó gbé fún yín, ẹ free láti believe whatsoever tó bá wà ń bẹ̀, but ẹ fi tiwa sílẹ̀, because nínú ìwé yẹn náà ó sọ bẹ́ẹ̀, ó ní pé kẹ́ fi kẹ́ ṣe tiyín, kẹ́ jẹ́ káwọn náà ṣe tiwọn. Bó tiẹ̀ jẹ́ pàwá kọ́ ló ń bá wí o, àwọn ará Mẹ́kà lọ́jọ́ kìíní àná tó jẹ́ pé àwọn náà ń ṣe tí wọ́n ń ṣe whatever tí wọ́n ń ṣe tẹ́ tí Muhammed yín fi wá gbé Islam wá fún wọn, àwọn ló ń bá wí. But ká ti ká wá sọ pé ókè ẹ fẹ́ lò general, ẹ jẹ́ kó máa ẹ jẹ́ káwa ṣe tiwa, ẹ fi tiyín ṣe tiyín. Ṣé Muhammed ò ní oríṣiríṣi nǹkan gidi tó ń ṣe láyé tẹ́lẹ̀ fi máa preach fún one hour without mentioning ìṣẹ̀ṣe, èṣù, irúnmọlẹ̀, òòṣà? Ṣé kò sí ni kẹ́kọ̀ọ́ preach for a whole one hour bí irú show tí Àlùfùlání máa ń ṣe yẹn sìn? Kò sí ijó kan tó máa ṣe gbogbo show ẹ̀ bó ṣe máa ń long tó tí ò ní dárúkọ. Láàárọ̀ láàárọ̀ yóò sì dárúkọ irúnmọlẹ̀. Mi ìparọ́, màá dẹ̀ mú fídíò yẹn wá fún yín, màá dẹ̀ sọ̀rọ̀ lé lórí tó ń sọ wípé irúnmọlẹ̀ wa ẹ ló ṣe òun pé irúnmọlẹ̀ gan tí ò bá ti ẹ ó ní irúnmọlẹ̀ tí ò bá ti gbé Ìlọrin kò lè gba béèlì fún Àlìfùlání. Now, to you, you are not insulting ẹ̀ ànábì àwọn kan o, ṣùgbọ́n tó bá wá bú Muhammed yín, ọmọ èṣù lèmi, òye wọlé Akeem, ọmọ èṣù confam ni mí. Èmi ò ń ṣe ẹrú èṣù, ọmọ èṣù ni, and I am proud to say that. Tí wo ò bá mọ ìtumọ̀ èṣù àbí o ò mọ nǹkan ẹni tí èṣù jẹ́ ni, kí wo lọ ṣe research ẹ sórí Shaitan tó wà nínú Quran yín àti Satan tó wà nínú Bible. Òun kọ́ ni èṣù tiwa, èṣù ọlá ìlú tiwa, no. You see, and I like that question. It's a beautiful question. Oníṣẹ́ ọmọ èṣù ni ìwọ ni? Bẹ́ẹ̀ ni, ọmọ èṣù ni mí, and I can say it anywhere. Nǹkan tó tiẹ̀ lè mú mi sọ lórí Facebook, you should know that I can say it anywhere. Ayé àtijọ́ ni gbogbo tẹ́tí demonize àwọn tí wọ́n bá understand ni wọ́n máa wà ashamed of pé kọ́ má pé àwọn ọmọ irúnmọlẹ̀ àwọn. Ṣó ti yé ẹ? And I hope I answered your question. So bí mo ṣe ń ṣe lọ, mi ń sọ lọ, tí wọ́n bá wá pé Muhammadu yín, ẹ ti rí àwọn tó jọmọ èṣù ti ń dá yín lóhùn ọ̀rọ̀ èmi nìkan kọ́. Ẹ ti rí àwọn ọmọ èṣù, wọ́n ti ń dá yín lóhùn, òye wọlé Akeem. So tó bá wá pé Muhammed yín, ẹ wá máa ranjú, ẹ máa ṣe gbìngbìngbìn, ẹ high blood pressure yín máa rise.
But ẹ̀yin máa ń gbàgbé pé ẹ ti kọ́kọ́ bú bàbá ńlá àwọn èèyàn kan. Ẹ ti gbàgbé pé ti bú ànábì àwọn èèyàn kan, àwọn ànábì tó jọ àwa, because mo wo mo fojú mi virtual ànábì Muhammadu, mi rí kan, mi rò pé ó jọ anybody nínú gbogbo yín. The Èṣù you know was the it's not the Èṣù you know. The Èṣù was a human being, but a supernatural human being, just like Ọ̀rúnmìlà. Kò ń ṣe àwọn èṣù míì, because oríṣiríṣi àwọn kan ló pera wọn léṣù tí wọn kì í ṣe irúnmọlẹ̀ èṣù. That is the ẹ̀kọ́ tó yẹ kẹ́ ẹ lọ wá kọ́. Now, there is a popular Ṣàngó tí gbogbo ẹ̀yin mùsùlùmí máa ń refer sí, Ṣàngó, Ṣàngó Ọ̀yọ́ tẹ máa ní àṣàngó yẹ tó jẹ́ pé ọba ló jẹ lọ́sọ̀ọ́dọ̀rìṣà. No, that is not the first ever Ṣàngó tí Olódùmarè rán wá sílé ayé. Ẹ̀kọ́ yẹn lẹ́yìn ò lọ kọ́, ló jẹ́ pé tẹ bá ti gbọ́ nǹkan ló bóyá ẹ̀ka lórí ìwé kan tí ò ṣe kinní tó jẹ́ pé Muslim bí yín ló kọ́, ẹ wá take ẹ̀. Ẹ lè mọ ọ̀ṣọ́ ju ìyá ọ̀ṣọ́ lọ. Ṣó ti yé yín? Ẹ lè mọ ọ̀ṣọ́ ju ìyá ọ̀ṣọ́ lọ. If you want to hear and know the history of ọmọ káàárọ̀ oòjíire, ẹnu ọmọ Fúlàní kọ́ ló ti máa gbọ́, ẹnu ọmọ tó wá láti Sókótó kọ́ ló ti máa gbọ́, ẹnu ọmọ Yorùbá gangan, ọmọ káàárọ̀ oòjíire gangan ló ti máa gbọ́ story history Yorùbá. If you want to hear a fair history, èèyàn kan lè tí àti ibì kan wá kó wá máa sọ history bàbá lákú bàbá ni. Mo fi fún yín ní analysis kékeré yẹ pé èèyàn ò lè wá gbé pẹ̀lú wa lẹ́yìn ìgbà tẹ́mi ti pé 18 years, tó wá lò 2 years pẹ̀lú wa, kó wá máa sọ history ilé ayé mi fún mi, táwọn bàbá mi dẹ̀ ti sọ ilé ayé mi fún mi látìgbà tí mo ti wà ní kékeré. Ṣó ti yé yín? But you don't even need to know if you don't want to know. Just ṣe bẹ́ẹ̀ máa ń sọ pé ẹ pọ̀ jù wá lọ, ẹ máa ń sọ pé ẹ̀yin mùsùlùmí ẹ pọ̀ jù wá lọ, àbí? Ẹ èdè máa maintain bẹ́ẹ̀ ṣe pọ̀ yẹ. Tẹ bá dẹ̀ tún fẹ́ get more people, kí máa preach fún wọn pé, ah, ẹ wá join mùsùlùmí o, nǹkan tí Muhammadu ṣe nìyí ńgbà tó wà láyé tó dá o, tó fi máa mú yín wá join mùsùlùmí. Ẹ má dárúkọ ìṣẹ̀ṣe, ẹ má pe Èṣù, ẹ má pe Ṣàngó, ẹ má pe Ògún, ẹ má pe Ọ̀rúnmìlà, ẹ má pe Ifá. Ẹ ṣe tiyín, ẹ quote Kùránì yín, kẹ́ dẹ̀ quote àdìtì yín, kẹfọ kẹfì tiyín ṣe tiyín, kẹyẹ ṣẹnu ṣeré mi. Èmi mo máa ṣì wá ṣe ṣó fún Sàkámàjẹ o, toró dárúkọ àwọn. Èmi ò dẹ̀ ní bú Sàkámàjẹ. Muhammadu àti Aláwù lèmi máa bú. Ṣóyè yín? Muhammadu àti Aláwù ni mo máa bú, torí ó bú àwọn irúnmọlẹ̀ tiwa. Ṣó ti yé yín? Màá ṣe òun àti àlìfùfù ni mo máa ṣe pọ̀ the same day. Bá ṣe máa ṣe nìyẹn. Ìjọ tẹ̀yìn bá ti stop, because ẹ ń ṣe bí hypocrite ń sìn, bí ẹni pé àwọn oníṣẹ̀ṣe ló bẹ̀rẹ̀. Àwọn oníṣẹ̀ṣe kọ́ ló bẹ̀rẹ̀. And as a matter of fact, mi tí rí oní mi tí fi ó lè wà ó but kò popular rí oníṣẹ̀ṣe tó jẹ́ bóyá babaláwo àbí ìyá nífá àbó lóríṣà tó wá jáde tó wá sọ fún yín pé ẹ ń bú Ọ̀rúnmìlà, èmi náà máa bú Muhammadu. Orí ẹ̀ ó lè ti wá ń sìn. Now, ẹ má flag. Òótọ́ ọ̀rọ̀ ni mò ń bá yín sọ. Ẹni tó bá wà reasonable, tó wà knowledgeable, tó ń lọ polo ẹ̀, ó máa mọ̀ pé mi ò bá yín jà, mò ń bá yín sọ. Èmi tí mò ń bára mi, tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ́ 10 ni wá tí bàbá mi bí. My father was an Alhaji. Mùsùlùmí ni bàbá tèmi. 10 ni wá láti from different wives, but tó bá kó gbogbo wa pọ̀, 10 ni wá. Percentage èyí tó jẹ́ mùsùlùmí ló pọ̀ jù nínú wọn. Ṣó ti yé yín? Ṣe rí bí Tani Olohun ṣe wà single handedly yọ kúrò nínú family àṣọ tó ti doníṣẹ̀ṣe, bẹ́ẹ̀mi náà ṣe yọ kúrò nìyẹn. Kí Tani Olohun tó di oníṣẹ̀ṣe lèmi ti doníṣẹ̀ṣe o. Kẹ má rò pé kinní o. Bẹ́ẹ̀mi ṣe wà yọ single handedly nínú àwọn ọmọ 10 tí bàbá mi bí. Ṣó ti yé yín? I'm not accepting any call. I'm leaving soon. Ṣó ti yé yín? Ẹ má bínú, Mr. Taofik. Ṣó ti yé yín? I still have my brothers. Okay, I don't really have too many sisters.
My two sisters that I have, they are Christians. They are still Christians. I have some of my brothers, they are Muslim, and some of my brothers, they are Christian. So ó pọ̀ nù wọn, ó jẹ́ Muslim, Christian, Muslim. Èmi nìkan ló níṣẹ̀ṣe. And I love them. I love them. They are my blood. That religion cannot stop me from loving my brothers. A lè má jà o, because kò síbi tí èèyàn ti lè jà ògiri kan o. Ṣé understand? But blood is thicker than water. You see? Gbogbo nǹkan tí mo believe in, táwọn náà believe in, wọ́n máa sọ pé ẹ báyìí ni, èmi náà máa sọ ti tèmi, a máa sọ síbẹ̀. Ẹni tó bá wù kó continue pẹ̀lú nǹkan tó bá ń ṣe, tó bá pè é. Ṣó ti yé yín? But my own is, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá sórí Facebook, tẹ́ wá ń ba ìṣẹ̀ṣe jẹ́, tẹ́ máa dá, tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ without talking about àwọn irúnmọlẹ̀ wa, without defaming them, without demonizing them. Tẹ́ ẹ̀ bá tí ì sọ̀rọ̀ wọn, ẹ̀ tí ì preach, ẹ̀ tí ì sọ̀rọ̀ ń pa Muhammad, ẹ̀ tí ì sọ̀rọ̀ ń pa Allahu. That is what we want you guys to stop. Ayé àtijọ́ táwọn bàbá yẹn ń gbà fún yín, tán dẹ̀ sì ń gbà fún yín dọ̀la. Mo mọ àwọn tó sì máa gbà fún yín náà, máa ní pé ẹ ọ̀ ń jà fún èèwọ̀ kìíní kan. Èmi ò jà fún èèwọ̀ o. Ṣó ti yé yín? Èmi ò tó jà fún èèwọ̀, but nǹkan tẹ́ ẹ̀ bá lè gbà, ẹ má fi lọ ọmọ làkejì yín. So òun làwa ń ṣe fún yín. Tẹ́ ẹ̀ bá ti lè gbà kán sọ̀rọ̀ sí Muhammadu anyhow àti Allahu anyhow, then ẹ̀yin náà ẹ má sọ̀rọ̀ sí oníṣẹ̀ṣe anyhow. That is the only time tí peace máa reign. Ṣó ti yé yín? Ẹ má demonize ìṣẹ̀ṣe, ẹ má demonize àti Christian àti Muslim, ẹ má demonize ìṣẹ̀ṣe. Stay on your lane, preach your Mùsùlùmí, preach your Islam. Ẹni tó bá máa gbọ́ máa gbọ́, ẹni tí ò bá ní gbọ́ ò ní gbọ́. You can't force people. You ẹ lè róníṣẹ̀ṣe kó wá máa preach pé ẹ wá gba ṣẹ̀ṣe o, ẹ wá gba ìṣẹ̀ṣe o, kò possible. Ìwọ ló máa, tó bá tó àsìkò, tó bá tó àsìkò tọ́lọ́run táwọn irúnmọlẹ̀ ready fún ẹ, ìwọ ló máa wá ìṣẹ̀ṣe yẹ kàn. Wàá wá ni, kò bá sí nínú ihò lẹ̀, ìwọ ni wàá wá kàn. Ìṣẹ̀ṣe ò ní preach, ìṣẹ̀ṣe ò kí ń preach pé ẹ wá, ẹ wá gba ṣẹ̀ṣe, ẹ wá gba ṣẹ̀ṣe. Me, when I stop going to church, ní ìgbà tí mo stop láti máa lọ sí church, kò sẹ́nìbò tó preach ìṣẹ̀ṣe fún mi. Èmi mo bẹ̀rẹ̀ sí ní make oríṣiríṣi research káàkiri kí n tó wá rí, because èmi ò understand pé bí ìṣẹ̀ṣe ṣe rí ni. As a matter of fact, torí pé wọ́n ti demonize ìṣẹ̀ṣe lọ, so mo mọ̀ nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe, but I know it as a bad thing. So even when I stopped going to church, I never thought I was going back to ìṣẹ̀ṣe or going to go to ìṣẹ̀ṣe. No, I mo sọ pé mo máa kàn wà, mi ní ṣe nǹkan kan, màá kàn máa, mo kàn mọ̀ pé èèyàn kan wà níbì kan tó ń jẹ́ Olódùmarè, tó ń jẹ́ Ọlọ́run. That was my own belief before I started making research, kí àwọn irúnmọlẹ̀ tó wá direct mi pé this is your source, this is your origin, and that is where you belong. So kò ń ṣèyàn kan ló wá preach ẹ̀ fún mi pé ẹ wá gbàṣẹ ṣe ìgbà tó ti lọ sí church mọ́, kinní kan tó dẹ̀ ti ṣe Islam mọ́, ẹ kúkú wá gbàṣẹ ṣe. Kò sí nǹkan tó jọ. So ká má fọ̀rọ̀ gùn, ká má fi ọ̀rọ̀ gùn. Ẹ dúró lọ́wọ́ yín o. Èyí tẹ́ ẹ ti ṣe tẹ́mi ti rí, àfẹ́yí tí mi bá tí rí lókù, tó dẹ̀ jẹ́ most recent. Mi sọ àwọn videos yìí, old old videos o. A ní a lot of old old videos yín o, táwọn àgbàlagbà yín, àwọn bàbá yín nínú Islam tí wọ́n ti ṣe, tí wọ́n ti demonize ìṣẹ̀ṣe o, ó pọ̀ o. Àní mú yẹn jáde fún yín mọ́ o, because mo believe pé one or two people would have talked about that already. Mo believe wípé àwọn kan máa ti sọ̀rọ̀ lórí ìyẹn tẹ́lẹ̀, bí irú ìgbà tí bàbá yín kan sọ wípé ẹ ṣe ọ̀hún tí jẹ ẹ kábíyèsí Ọ̀yọ́ kínní kan, ifá yín ò tí ì ríyàn mú ni, ẹ kúkú lọ da fáyín yẹn nu. Àgbàlagbà nínú Islam ló sọ. But I will not bring that kind of video out anymore because mo believe wípé a lot of people, they have addressed that issue. Mo mọ̀ nǹkan tó fà lórí social media ń gbà yẹn. Ẹ máa pe àwọn èèyàn ní ẹlẹ́bọ, ẹlẹ́bọ, ẹlẹ́bọ.
Ẹ̀yin ò dẹ̀ fẹ́ kó pè yín ní alákatakítí àtolóṣùkà. I'm not showing old videos. Most recent videos lèmi máa máa show. Ẹ prove me wrong sẹ́. I want you guys to prove me wrong. And you guys cannot preach Islam without mentioning ìṣẹ̀ṣe, without mentioning òrìṣà or irúnmọlẹ̀. You can't. I am daring you, I'm challenging you people to prove me wrong. If you really know that Islam is real for real, Islam is the only religion that is acceptable by Allah, not our own Olodumare. Allah òun ló accept to Islam, the only religion. Fine, I'm not disputing that fact. But Olodumare did not say that pé Islam lòun accept. Ṣó yé yín? So Islam yẹ tí Allah dẹ̀ ti sọ fún yín pé òun nìkan ní ẹ̀sìn tí òun accept, ẹ máa ṣe nà, ẹ má dìfẹ́ fáwọn yòókù lẹ̀. Ṣùgbọ́n ti sọ pé ní tí ò bá ti ṣe ọmọ lọ nínú, ẹ fi wálẹ̀ ká lọ lóun náà. Èyí báwo ló ṣe jẹ́ édìkì tiyín? Ẹ jẹ́ àlọ́nù náà tábàdé débẹ̀ ni àfàlì Fúlàní inú náà la wà yìí o, ẹ dẹ̀ sọ fún àwa aláàgbá o. Ṣe báwa níná máa jó? Ṣé ẹ̀yin níná fẹ́ jó ni? Ẹ̀yin ẹ tẹ̀ lọ sálùjọ́ náà yẹn náà, ẹ̀yin ẹ máa lọ, ẹ máa lọ sálùjọ́ náà, ẹ fà wá tá a fẹ́ wọnú náà, ẹ fi wálẹ̀. Ẹ yé ba tiwa jẹ́, ẹ yé ba ti gbogbo, ẹ yé ba àwọn nǹkan táwọn baba ńlá baba wa tó fi sílẹ̀ fún wa, ẹ yé bà á jẹ́, ẹ yé fẹnu bà á jẹ́ nítorí pé ẹ fẹ́ ṣe tiyín. Làkú kíní kan làkú, ah, mo máa ń fẹ́ kíní yẹn ní kíní because it's a popular verse nínú Kùránì. Làkúndíkù làkìlì mi bá èdè yín jẹ́ o, ẹ má ní pé bóyá mò ń bàjẹ́ o, ó wù mí kí n sọ ìbọ̀ mi ò mọ̀ sọ. Ẹ ṣe tiyín, káwa náà ṣe tiwa, ẹ jọ̀ọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣe tiyín, tẹ́ ẹ bá ti jáwọ́, tẹ́ ẹ ti ṣe tiwa, kò lè rọgbọ o, ẹ gbàgbé. Àwọn babaláwo, àwọn olórìṣà dẹ̀kọ́ ló máa wá fún yín o. Ṣẹ́rà wa, àwa ṣẹ̀ṣẹ̀ dé tẹ́lẹ̀, àmọ́ kankan, torí Àlìfùlání ti sọ ó láwa tá a ń gbáriwo ẹ irúnmọlẹ̀ kìnnìkan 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 kìnnìkan, babaláìlú ní làkúlíkúlí kìnnì kan pé àwa tá à ń pariwo kìnnì kan pa àmọ́ kankan nípa ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí, àwa yìí là máa wá fún yín. Ẹ má expect pé àwọn babaláwo máa wá fún yín, because àwọn babaláwo, they were trained to become láti ilẹ̀ ni. Ṣó ti yé yín? So wọ́n lè má wà fún bó ṣe rà wà tá ti wá mọ yìí. Ẹ mọ̀ pé àwọn babaláwo yìí ò mọ nǹkan tó gbé dání tó àwa. Àwa là ní tẹ́lẹ̀, àwa wá rí, àwa wá rí, àwa la máa àwa àmọ́ value ẹ̀ bàjẹ́, àti mọ value ẹ̀ jù. Ṣó ti yé yín? Àmọ́ value ẹ̀ gidigidi. Ìtorí ẹ̀ ni tó bá ṣe é ní rubbish lẹ́gbẹ̀ẹ́, ó máa ń ta wá lára. Táwọn babaláwo yẹn gan máa ń wò pé èwo wá ń ti yín, ẹ̀yin tẹ̀sẹ̀ dé ń jọ̀wọ́, tẹ̀sẹ̀ padà sí ṣẹ̀ṣẹ̀, kí ló wá le tó yín báyìí? It's because ibi tá à ń bọ̀, àmọ́ bó ṣe rí, because àwa ti experience. Wọ́n ní pé ní tí ò bá tí ì tọ́ ilé ọkọ, obìnrin tí ò bá tí ì tọ́ ilé ọkọ méjì wò, kò ní mọ̀ èyí tó dáa. Ilé ọkọ kan níbi tá a ti ń bọ̀ àti tọ́ wò. Ilé ọkọ kan làwa ń sìn, àmọ́ bó ṣe rí. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n. So nǹkan tẹ́mi fẹ́ sọ fún yẹn, máa expect respond mi o sí àfa Sàkámàjè. Ah, Sàkámà, Sàkámà, mo lè pè yín ní Sàkámàjè o, because ẹ̀yin náà ń gborúkọ ẹlòmíì jẹ́. Èèyàn lẹ́ ń pè ní DJ YK, kì í dẹ̀ ṣe DJ YK ni wọ́n sọ wọ́n. Ṣó ti yé yín? Ẹ̀ ń pe bàbá Adé Ifá Ìwàlẹ̀sìn ní DJ YK, ẹ̀yin àti Àlìfùfù. So ẹ̀yin náà, mo lè pè yín ní Sàkámàjè, àfa Sàkámàjè àti Ṣèyíkì wa Àlìfùfù, Àlìjígò, àbí wàhálà ni brother àwọn ló fún wọn ní ìyẹ̀mí kọ́ o. Àlìfùfù àti àfa Sàkámàjè, I'm coming for both of you because you mention our irúnmọlẹ̀. I have told you guys, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ Muhammad, ẹ máa sọ̀rọ̀ Allahu, ẹ máa sọ̀rọ̀ àwọn ìyá yín Aisha, nǹkan kan yẹn. Ẹ má dárúkọ àwọn irúnmọlẹ̀ wa. Ṣó ti yé yín? Tẹ́ ẹ bá dárúkọ àwọn irúnmọlẹ̀ wa, ṣẹgbọ́ ilé Balógun Tọ́pẹ́, You are all in diaspora destroying Yoruba land from far. Ṣé ti gbọ́? You will not go to àwọn àáfàá yín tó wà ní Nàìjíríà. Àwọn àáfàá yín tó wà ní Nàìjíríà, you will not go to their page when they are talking about àwọn irúnmọlẹ̀ wa, àwọn òrìṣà wa, kó o lọ sọ fún wọn bẹ̀ wípé wọ́n ń destroy. Which land is your land? Tí n bá wọ́ ẹ lọ́wọ́ ẹ̀bọ̀ kan ń jẹ́ Balógun ní orúkọ ẹ̀kọ́ Fúlàní gidi nìyẹn. Yorùbá land is not your land. Ọmọ Fúlàní gidi nìyẹn. Tó bá jọ́ ọmọ ọkọ Yorùbá, you will not say that. Why are you guys so hypocritical? Bí báwo lọ ṣe ń pè kẹ́ má jẹ́ ń fòyìnbó pera mi lólè. Báwo lẹ ṣe wà so ẹ̀yin people yìí, ẹ bad gan, ẹ burú gan o. Hypocrisy yín pọ̀ gan o. Hypocrisy ti ó pọ̀ gan o. Ẹ wá máa ṣe ẹni tí ò mọ̀ yín, àwọn tí wọn ò mọ̀ yín, wọ́n máa ní àwọn oníṣẹ̀ṣe ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa gbá wa lọ́dún, máa bú wa kíní kan. Ẹ̀yin lẹ́dẹ̀ ti bẹ̀rẹ̀ kíní látọdún náà mí iná ẹ̀ tẹ́ stop. Ṣebí bàbá yín kan ni mo post sórí péjì mi yẹ. Ẹ ṣáà gbọ́ gbogbo ọ̀rọ̀ àlùfàǹṣá. Egbò gbogbo àlùfàǹṣá tí bàbá yẹn ń sọ sí ọ̀rọ̀ sí ìṣẹ̀ṣe, mi ò wá rí kankan nínú ẹ̀yin alákatakítí, because you guys will not make me stop calling you that name. Mi ì rí kankan nínú ẹ̀yin olóṣù káyìí kẹ́ wá sọ́ndà comment section, kẹ́ wá sọ pé, "À, tòótọ́ ni o, nǹkan tí bàbá yìí sọ ò dáa o." Mi ì rí kankan nínú yín báyìí. Mo post, mo dídì share fídíò bàbá yẹn látòrí péjì ẹ̀. Mi ì download ẹ̀ sórí péjì mi o. Mo share fídíò yẹn látòrí péjì bàbá yẹn. Mo ní, "Ẹ wo bàbá yín ni o tó sọ̀rọ̀." Ẹ kò sí kankan nínú yín tó wá sọ́ndà comment section mi láti wá sọ fún mi pé ọ láti wá kọ síbẹ̀ pé àlóòótọ́ o, bàbá, kò yẹ kẹ́ ṣe. Alábòsí ayé àtọ̀run làwọn people yìí. Ṣe rí iná iná jáàná mọ̀ tí Allah yín dá sílẹ̀ fún yín yẹn, tó bá jẹ́ wípé ó exist for real o, 99% yín ní ó wọbẹ̀ pẹ̀lú òwò àbòsí. 99% yín òun ló máa wọ inú iná yẹn, because ẹ níwà dáadáa lọ́wọ́. Ìwà àlùmọ̀kọ́rọ́ yìí, ìwà mẹ̀sújàǹbá, ìwà burúkú. Ẹ̀ẹ́rẹ́ àwọn tí yín tó máa máa bú àwọn ẹni ẹlẹ́ni, tó máa máa bú ẹ̀sìn ẹlẹ́ni. Ẹ wá ṣojú mọ́rán yín, ẹ tí ẹ ní sọ̀rọ̀. Tó bá wá táwọn àwọn tẹ́ ń bú yẹn, táwọn náà bá wá retaliate, tó dẹ̀ jẹ́ wípé ibi tẹ́ ẹ believe pé ẹ lè búyàn dé, ibẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Táwọn yẹn bá wá ṣó yín, ẹ wá máa sunkún kiri, because none of you can tell me how to respond to you, and you don't expect me tó bá bú bàbá mi gently, kémi náà wá padà wá bú ẹ gently. Láyé, kò possible. It's a free world, but if what you don't want people to do to you, don't do it to them. If you don't want people to abuse your prophets, don't abuse other people's prophets. Stop propagating nonsense. Àwọn ò ní gbà o. Ẹ̀ẹ́dẹ̀ lè shut wa up, àfi tí Mark Zuckerberg bá lóun ò ṣe mọ́ lókù. Tó bá dẹ̀ ti lóun ò ṣe mọ́ lórí Facebook, á tún lọ sórí ibòmíì, whereas kò lè lóun ò ṣe mọ́ torí òun ló mọ iye billions of dollars tó ń rí lórí ẹ̀. Ṣó ti yé yín? Àní sọ jù báyẹn lọ. Ẹ máa expect me, ẹ máa expect me before the end of this week. I want to respond to Afa Sakamaje àti Àlìfùfù. Máa ṣe méjèèjì papọ̀, bó ṣe sọ̀rọ̀, bó ṣe dárúkọ àwọn irúnmọlẹ̀ wa. Wọ́n máa sọ̀rọ̀ àlùfàǹṣá sí àwọn irúnmọlẹ̀ wa, sí ìṣẹ̀ṣe, stylishly, kò tí ẹ ń ṣe indirectly but stylishly. Táwa bá wá jáde, tá bẹ̀rẹ̀ sí ní bú Muhammadu, ọmọ ní àwòṣe bú wọn ni àbí ṣòkìrìkọ̀ kìrìkọ̀. A ní ẹ má dárúkọ wọn, ẹ má gbẹnu yín débẹ̀ mọ́.
Ẹ prove fún wa wípé Islam for real is a religion of peace. Mo dẹ̀ rí, mo rí pálí fùfú gentle díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tó ti rí ilé ayé. That is how life is. Ìwọ rò pé o lè fẹ́ bà tẹnìkan jẹ́, wọ́n wá bà títì ẹ jẹ́, ìwọ wà ní fọkànbalẹ̀. Bí ilé ayé ṣe rí nìyẹn. Tó bá ti nawọ́ kà sí èèyàn kan báyìí, ẹ wo ọwọ́ kan tí mo nà yìí, ṣe ti rí pé mẹ́rẹ̀ẹ̀rin báyìí ọ̀dọ̀ mi ló ń padà bọ̀ wá sí. Bí ilé ayé ṣe rí nìyẹn. Tó bá ti nawọ́ burúkú sí èèyàn kan báyìí, yòókù ọ̀dọ̀ ẹ ló bọ̀. You are making no impact because Islam has come to stay and Islam is the most embraced religion globally. So who is disputing that fact with you? Please, can you tell me whether I am saying Islam has not come to stay with gbogbo nǹkan tí mo ti sọ yìí? That is how foolish you are. You are just foolish. You are illiterate. You are a dormant. You are a non-entity. You don't have brain. Your brain is working abnormally. Jọ pẹ̀lú gbogbo globally tó ẹ ní tí Islam wà globally, what is the benefit? Tell me. Kí ni benefit tí Islam ti ṣe? Gbogbo ìlú tí Islam wà pátá ni wọ́n ti ń jagun, àfi ibi tó ti wá lókù. Ibi tí Islam ti wá nìkan tó jẹ́ pé àwọn lọ́ní nìkan lọ tí ìjagun. Gbogbo ìlú tí Islam lọ pátá tó ti lọ gba gbogbo ilẹ̀ wọn pátá lógun wà. Iran, I still said it recently, just closed 50,000 mosques. 50,000. They had 75,000. Are you a Dundee? Islam is still kìnìkan kìnìkan. Ta ló ń bá yín ṣe competition? I just told you that ìṣẹ̀ṣe ò kí ń pèrò, ìṣẹ̀ṣe ò wérò. Ẹ̀yin lẹ ń ṣe competition, ẹ̀yin lẹ ń polówó wèrè kiri now. Ta ló ń bá yín ṣe competition? Ta ló ń wérò? Nǹkan tó máa mú ẹ lọ sí ṣẹ̀ṣẹ̀ ó máa wá ṣe, ìwọ ló fúnra rẹ̀ ló máa wá kiri. Islam is globally kìnìkan kìnìkan kìnìkan. What is the positive impact of Islam globally? War. War ni number one. War, destruction. That is the number one impact. What is the benefit tí àwọn èèyàn tó wà ń bẹ̀ gọ́tọ́ tẹ̀ jẹ́? Nothing. But because you have been brainwashed and your brain is not working, you cannot think for yourself. Without your imam or your sheikh or your afar, you cannot make a decision on your own. So why won't you say, hey, Islam is, are we doing competition of numbers here? No. Numbers yẹn ẹ fi gbé nǹkan rẹ̀ ṣe mosque wèrè lẹ́ fi ń kó kiri everywhere tí ò bí nǹkan kan. Ìtorí ẹ̀ làwọn ará Iran ṣe jókòó lọ́ṣẹ̀ wò pé mosque yìí kò make sense, ẹ já close 50,000. Ojú òde tì yín and you are still bragging. Go to internet, go online and search it yourself. Nobody is calling you come and be ìṣẹ̀ṣe. Ká ní mo pè é sí pé Islam, fi Islam tó ń ṣe sílẹ̀ wá ṣe ìṣẹ̀ṣe. Ẹ̀hẹ́, you cannot tell me that. I'm saying that you should stay on your lane. Your father, your afars, your sheikhs, they should stay on their own. They can say whatever they want to say about their Islam to you people, to preach for you, to even have good character, like somebody like you. Tó ní tó rí ẹ̀ tó ti dàrú tí ò ṣiṣẹ́, bóyá tó bá preach fún ẹ direct, you will be able to think by yourself. That is what we want. We don't want you guys to continue to demonize our own source, our own identity. The demonization era is gone. This is the time for us to fight for what belongs to us, what is ours. And is Ìṣẹ̀ṣe. We are not calling you to come. No, you are not invited, but stay on your lane. If you don't stay on your lane, whatever you do, you will receive it back. And you may not receive exactly what you have given out. You will receive more. So tó bá bú bàbá mi pé orí ẹ̀ ò da, orí bàbá ẹ̀ ò da, wo igi ni màá fọ́ sórí orí bàbá títí ẹ̀. Yes, Ìṣẹ̀ṣe is our heritage.
We must embrace it. We must guide it with everything that we have. Ẹ̀yin náà, ẹ lọ guide Islam yín until you stop. If you don't stop, exactly. Ẹ wá gbèsè sórí ẹgbẹ́sìn kínní. Àwa new generation of ìṣẹ̀ṣe tá à ń wá sí ìṣẹ̀ṣe ń sìn, It's a matter of time. Lójú yín báyìí, you will see a lot of things that will be done out of ìṣẹ̀ṣe, out of that ancient knowledge. A lot of nǹkan la máa produce jáde láti knowledge yẹn, scientifically and otherwise, because there are a lot of knowledge tó wà nínú bẹ̀yẹ, but a lot of people, they don't even know. Ìyẹlẹ wa fẹ́ bàjẹ́ fún wa. Ẹ rò pé àwọn òyìnbó tó ń wá láti ìlú òyìnbó, àwọn Caucasian, àwọn white tí wọ́n ń wá láti bíbà yìí, láti Amẹ́ríkà bíi, tó ń lọ wá sí Nàìjíríà, tó wá ń kọ́ àwọn Ifá, tó ń kọ́ gbogbo àwọn ìṣẹ̀ṣe wa yìí, ẹ rò pé àwọn nǹkan tó ń ṣe, wọ́n á tún wá kọ́ tán, wọ́n á tún wá lọ fi ṣe nǹkan títa wọn síbì. Àwọn ọmọ wò bíi dundee, torí pé èèyàn kan pèrè ẹ̀ ní ṣe ìkà bí àáfà tó ń demonize ẹ̀ fún wa. Àwọn á wá wá sílùú wa, wọ́n wá máa kọ́, wọ́n wá máa lọ sílùú wọn, wá lọ máa fi ṣe nǹkan gidi. No, àwa náà máa dìde. We will make use of what we have and we will not allow you guys to demonize it for us. Kò jù bẹ́ẹ̀ lọ. So lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, kí n bá lè padà sídìí iṣẹ́ mi before the end of this week, Sàkámàjẹ Alifufu, you will get your reply o. Èmi ò fi bẹ́ẹ̀ bá yín rojọ́ kankan lọ títí mọ́ lórí ọ̀rọ̀ Tani Olohun. Tí bá fi pé yẹ kí n sọ̀rọ̀, you cannot stop me. I will talk. I am just respecting ìyá Tani Olohun, because kò sẹ́ni tó rí ẹ̀ máa pé, kò sẹ́ni tó máa wo gbogbo bí ìyá ẹ̀ ṣe ń yí ńlẹ̀, tó ń yí ńlẹ̀, tí gbogbo yín kámẹ́rà ẹ̀ tẹ́ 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 sọ yẹn oníyàá di content tí ò ní tí tára abiamọ ò ní ta. Nísìnyẹn tí ní kó lọ gbé family bàbá kó ro mọ́ṣọ wá sí Ìlọrin ní next hearing. Àrí bí ó ti lọ, àrí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ ṣé, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹ mọ̀ pé tá bá ní ká máa sọ̀rọ̀, àmọ́ sọ̀rọ̀ ni. Abínibí is different from ability. So màá máa rí yín níjọ́ mi. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire o.